Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, mo kí wa nílé lóko lẹ́yìn odi. Wíwá tí mo wá sórí channel yìí, mo wá pa wá sákèsí ni o, mo dẹ̀ wá ta wá jí wípé a ò gbọ́dọ̀ sùn gbàgbé, a ò dẹ̀ gbọ́dọ̀ sùn gbàgbéra, a ò gbọ́dọ̀ fi taratara sùn lọ títí, ká dẹ̀ lákìyèsí, ká nífura. Pàápàá jùlọ àwa tá à ń gbénu site, pàápàá jùlọ àwa tá à ń gbé inú site, àwa tá à ń gbé abúlé, àwa tá à ń gbé ìlú oko, àwa tó jẹ́ wípé inú oko là ń gbé. Àwọn míì dáko ńláńlá tí wọ́n kọ́ ilé kékeré sínú rẹ̀ tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Ẹ fura o, ẹ jẹ́ ká fura. Ó ń ṣẹlẹ̀, ó dẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́lọ́wọ́ báyìí. Mo fi ní kí n sáré wá láti wá ta wá jí, láti wá polongo rẹ̀ fún àwọn àtàjọmọ Yorùbá, kọ́lọ́ má jẹ́ ká bọ́ sọ́wọ́ àwọn atiláwí, àwọn èèyàn bú, àwọn agbébọn, àwọn agbé àdá, àwọn agbé àáké, àwọn agbọ́fà, àwọn bòròró, àwọn bòròró Fúlàní. Wọ́n ti ń sọsẹ́, wọ́n tún ti bẹ̀rẹ̀ padà lójú pálí. So àwọn ibi tó kàn ńlọ́mọ̀, ó ti ń ṣẹlẹ̀ láwọn ibì kan. Ìyẹn ló jẹ́ kí n sáré wá kí wọ́n á gbé sí létí wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbé inú oko, ẹ̀yin tẹ̀ ń gbé inú abà, ẹ̀yin tẹ̀ ń gbé abúlé, ẹ̀yin tẹ̀ ń kọ́lé sínú oko tẹ̀ ń gbé bẹ́ẹ̀, ẹ̀yin tẹ̀ sábà máa ń rin ọ̀nà inú igbó. So ẹ má jẹ́ ká tara wa o, àwọn tó ti fara gbá pọ̀. Àkọ́kọ́ ni wípé mo fẹ́ ká kọ́kọ́ ṣàkíyèsí àwọn tọ́rọ̀ tí ìrìn wọn bá jọ mọ́ wípé bí àwọn tó wá nájà tí wọ́n rìnsẹ̀ wá sọ́jà látàbúlé wá sí gbòòrò ọjà tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, tí wọ́n tún rìnsẹ̀ padà, tàbí tí wọ́n gun kẹ̀kẹ́, tàbí tí wọ́n gun machine, tàbí tí wọ́n gun márúwá. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa rìn lẹ́yọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan. Pàápàá jùlọ àwọn obìnrin, ẹ má jẹ́ kí wọ́n dárìn, ẹ má jẹ́ káwọn obìnrin kó dárìn. Àwa náà tá bá dẹ̀ ń gun machine, àwa tá a fi machine ṣiṣẹ́, tá a fi ná ìgboro sílùú oko, tá a ní park, ẹ dákun torí Ọlọ́run Ọba, ẹ jẹ́ máa pé méjì, mẹ́ta, mẹ́rin, kó wá gba àfọgbọ́n rìn, kó má jẹ́ pé nìkan ni ó máa dárìn káàkiri.
Níbi tí a ti rí alàgbà kan tí orúkọ ẹ̀ ń jẹ́ mẹ́sìnàkà Fàyísà, ọmọ bíbí ìlú Kédàngèrè wòlígèrè ni, ọmọ bíbí ìlú Katsina, tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n sọra wọn di kọ̀rọ̀jọ́gbọ́n sí agbègbè Ògèrè mọ́ Ìpẹ́rù títí tó fi dé interchange dé ọ̀nà Èkó dé gbogbo ẹ̀. Èyí tí wọ́n yàn láàyò ni pé iṣẹ́ ìdigunjalè òun náà ni wọ́n ń ṣe. Tọ́ ẹ gbọ́ bí alàgbà yìí bó ti mọ ṣàlàyé bí wọ́n ti ṣekú pa bàbá kan torúkọ wọn ń jẹ́ Saheed Awolesi, ọmọ bíbí ìlú Ṣàgámù. Gẹ́gẹ́ bí ìwádìí tí àwọn agbófinró ṣe, èyí tá a sì gbọ́ tí agán ní tá a ṣe é dà, wọ́n ní alàgbà Saheed Awolesi, ọmọ 47 years, pé ọmọ bíbí ìlú Ṣàgámù ni wọ́n, ṣùgbọ́n iṣẹ́ ọdẹ ni wọ́n yàn láàyò tí wọ́n ń ṣe. Láti ìlú Ṣàgámù ni bàbá yìí ṣe ọdẹ wá sí àdúgbò kan tí wọ́n ń pè ní interchange mọ́ ọ̀nà NNPC mọ́ gbogbo ẹ̀ ṣá, ni àwọn ará bíi ni wọ́n pàdé wọn lọ́nà. Èyí tí wọ́n ń ṣe ni pé ní agbègbè NNPC mọ́ interchange mọ́ gbogbo ẹ̀, wọ́n lọ kó àwọn nǹkan olóró, àwọn nǹkan ìjà, àwọn àbí àdá, bí igi, bí ọ̀bẹ, bí nǹkan kan tó jẹ́ pé ó lè ṣekú pààyàn ní kíákíá. Wọ́n wá gọ sínú oko tí wọ́n fi máa wo àwọn tí ọwọ́ ó bà, tí wọ́n kó sí wọn lọ́wọ́, tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn. Wọ́n máa ń gba ọ̀kadà, wọ́n ń gba fóònù, bẹ́ẹ̀ náà ni wọ́n tún máa ń gba owó lọ́wọ́ àwọn tí ó bá kó sí wọn lọ́wọ́. Kí Ẹlẹ́dùmarè kó dákun kó dábọ̀ kó má jẹ́ kí a kó sí ọwọ́ àwọn aṣekúpani yìí, kí ààbò Ọlọ́run kó dájú lórí wa. Ọdún ń lọ sópin, ọdún súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ọdún. Kí Ẹlẹ́dùmarè kó má jẹ́ kí ẹ̀mí wa kó ságun nínú ọdún yìí, kí àwa pàápàá ká wà ní ojúfò, ká wà lójúfò, ká mọ ṣọ́ra gbogbo ìrìn ẹsẹ̀ wa, bí tá a bá rìn sí, àwọn nǹkan tí a bá ṣe.
Ká máa mọ̀ wọn ara wa, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Ẹ gbọ́n tí alàgbà yìí tí ó bá wa sọ gbẹ̀yọmọ Nàìjíríà, ẹ súnmọ́ bí o. Ó pé ọmọ Katsina lòun, ṣùgbọ́n ṣé tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀, tí ọmọ láti Katsina tó bá láǹfààní àti máa wá sí bí ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó, Ìbàdàn, Ọ̀yọ́, Ìlọrin, gbogbo ẹ̀, tí wọ́n lọ ń dáràn, tí wọ́n ń ṣe àwọn tó ń hu àwọn ìwà kò tọ́ báyìí, ṣé gbogbo àwa tí ọmọ ìpínlẹ̀ Ògùn àbí ọmọ bíbí ilẹ̀ kóòtù òjíire, ṣé aláǹfààní irú ẹ̀ láti ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn? Ṣùgbọ́n torí pé inú re, ojú re, àánú àti gbogbo ìtọ́lọ̀ ti fi sí wa lójú la fi máa ń accommodate ara wa, pàápàá torí pé a jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí kan náà. Àtọ̀ ẹ gbọ́ bí alàgbà yìí bó ṣe pa arákùnrin ọlọ́dẹ tí ó kọ wọ́n jẹ́ Saheed Awolesi. Awolesi ó kọ tí gbogbo èèyàn mọ̀ ní Ṣàgámù ní tó popular dáadáa. Bóò ló ṣe pa wọ́n? Bóò ló àṣírí ṣe tú? How are you?
I dey fine.
Eh?
I dey fine, sir.
What is your name?
Faisal.
Eh?
Faisal.
Faisal kíni?
Audu.
Faisal Audu. Na which state you come from?
Katsina State.
Katsina State. Na which work you dey do?
Drama.
Drama, like how?
Dance.
Okay, you dey dance for Hausa culture.
Yes.
Eh? How you come come Ogun State?
Ogun State.
How you come Ogun State? How you take come? Who carry you come Ogun State?
My brother.
Your brother. What is his name?
Mubarak.
Mubarak. Na which work you dey do?
The same thing work.
You dey used to dey do drama, dey dance, abi? For Katsina?
Yes.
Okay. Na wetin him dey do for Ogun State? Hmm?
Kemi or abi?
That your brother. Na who first come between you and that your brother? Na him first come, abi?
Na him first come.
Na him first come.
Yes.
Ogere, abi?
Yes.
So he come bring you. Na which time you come Ogun State for Ogere?
Like
Eh? Which time you come for Ogun State?
Like 2 years, abi.
2022.
Yes.
2022, na you come Ogun State. Okay, now which side you dey stay for Ogere? Hmm?
Toll gate.
Na okay, toll gate, abi? Hmm?
Gidan.
Okay, Gidan what?
Drama.
Gidan Drama.
Yes.
For Ogere.
Yes.
Na there you come, abi? Okay. Now, that your brother wey carry you come, na drama him too dey do, abi?
Yes.
Na wetin come happen? Now, how old are you now? How old are you?
My year? Like 22, abi.
22.
20, yes.
22.
Yes.
Na you be. Eh? Na which be name for your anguwa for your place?
Katsina abi.
Which anguwa for Katsina?
Kafur.
Kafur. Kafur local government?
Yes.
Na you be, abi? Okay. Na wetin come happen?
Idan da Turanci zan yi.
That you talk in English now, speak broken.
Ai, Ni matsala yanzu ban iya yi ma bayani ne da Turanci.
Okay. Alàgbà yìí ní òun ò gbọ́ òyìnbó, òun ò sì gbọ́ Yorùbá. Ọdún 2022 ni wọ́n mú òun wá láti ìlú àwọn Katsina wá sí ìpínlẹ̀ Ògùn bí tí wọ́n fi Ògèrè ṣe ibùgbé. Ó sì dákọ, ó ní ẹ̀gbọ́n òun kan ló mú òun wá. Ẹ̀gbọ́n òun náà, òun náà máa ṣe bí ijó jíjó, bí oníjó ní èdè ti Haúsá, òun náà ń pè ní Gidan Rawa. Rawa yẹn náà ń pè ní ijó jíjó ní Haúsá. Tọ̀, ẹ̀gbọ́n òun yẹn ló kọ́kọ́ dé sí Ògèrè, òun ló padà wá lọ mú òun náà wá tí àwọn fi wà ń bí. Ka yi Hausa, meye ne abun da ya faru, me ya kawo ka a gidan police?
Eh, mun taho ranar da aka kama mu.
Ó ní ìjọ́ tí wọ́n mú àwọn ń wá.
Abokaina sun zo sun samu a gidan rawa ina zaune. Sun zo da kan mashin suka ce.
Abokananka su waye da waye?
Da Mustapha da Shago.
Mustapha da Shago.
Eh.
Su ma suna rawa ko?
Eh, abokaina ne da suna su sana'ar gurasa ne haka. Abinda dai na san suna yi kenan. Suka zo suka samu suka ce za su je Mile 12 wajen abokansu. Zan iya zuwa mu ce tare, na ce to ba matsala.
Ce misalin ƙarfe 5 na yamma ne zuwa 6 haka muka tafi na raka su. Wajen dawowa, mashin ɗin da muka hau, sai wani polis ya gan shi.
Ina za ku je? Ina za ku je?
Mile 12.
Ok. Me ne ní tálàgbà yìí ń gbìyànjú láti sọ ni pé ó ní òun àti àwọn ọ̀rẹ́ òun méjì kan làwọn lọ sí Èkó láti Ògèrè Mile 12. Àwọn gbé ọ̀kadà lọ sí Mile 12 yẹn. Ìgbà táwọn ń bọ̀ ní ọlọ́pàá wá mú àwọn. Ṣùgbọ́n ní pàtàkì, ní òtítọ́ ọ̀rọ̀ ni wípé alàgbà kan ni wọ́n lọ accost, ni wọ́n lọ pàdé lọ́nà tí wọ́n pa, tí wọ́n gba ọ̀kadà ẹ̀, tí wọ́n fẹ́ lọ tà sí Èkó. Ṣùgbọ́n bó ṣe ń ṣàlàyé yìí, ẹ jẹ́ kí n máa béèrè lọ́wọ́ ẹ̀. Tó bá ti ń sọ, màá máa tú sí Yorùbá. Ya kuka yi kuka kashe wannan mutumin? Ya kuka yi kuka karba babur? Da me da me kuka karba hannunsa?
Sun je zo sun saman da mashin ɗin.
Kun same shi da mashin?
Sun saman da mashin ɗin, su biyu suka zo suka saman. Ni ina zaune a gidan rawa, na gan suka zo suka saman da mashin ɗin.
Ba wai kun je tare ne a kun je kun karba mashin da hannun mutumin da kun kashe shi?
A'a, ni ba tare da ni suka je ba, su biyu da Shago da Mustapha suka zo min da mashin.
Shago da Mustapha da suka kashe mutumin?
Suka zo da mashin.
Ba kuna tare ba da kuka je ba?
A'a, ba tare muka je muka yi kisan ba. Ni lokacin da suka zo suka samun da mashin ɗin, ban san me ke faruwa ba. Lokacin da aka kama mu, mun tsaya shan mai, man mashin ɗin ya ƙare, sai na anshi.
Kun je Mile 12 kuna dawowa kenan?
Eh, mun je Mile 12 muna
Kun je Mile 12 da me kuka je kuka yi a Mile 12?
Wajen abokan su kawai suka je suka gaggaisa.
Kun je za ku sayar da mashin din ba?
Ni ban sani ba ko siyarwa za su yi ko ba siyarwa za su yi ba.
To.
Mun dawo saboda Misalin ƙarfe 12 na dare, irin 1 ta kusa.
Karfe nawa? Me ya kai ku a Mile 12? Me ne ya kai ku, me kun je yi a Mile 12?
Sun ce mun wajen abokansu za su je a lokacin.
A je a yi me?
Kawai su haka dai suka ce mu, ban san me zai kai su, me kai su ba. Na bi su muka tai. Wajen dawowa da man mashin din ya ƙare, gab da wani gidan mai, sai na suka ce man mashin ya ƙare, na anshi wayar.
A waje na ne mashin ne mai ne?
Can wajen Moyi.
Mowe?
Eh.
To.
Sai na anshi waya hannun Shago. Da na anshi waya hannun Shago, ina haska tankin, sai har muka shiga gidan man, wayar tana hannuna, wayar tana hannuna already. Sai muka je aka ce, ya ce ba cash, zai cire cash.
Okay, da ATM ko?
Da wayar shi ta hannun shi ba, ya ce zai cire cash. To lokacin wani ɗan sanda ashe ya gane mashin ɗin da shi yake hannu.
Ya san da ana neman mashin din.
Eh, ya dai gane shi mashin ɗin. Sai ya zo ya same mu, ya ce daga ina muke? Muka ce gashi gashi ga daga inda muke. Ya ce wannan mashin ɗin waye? Mustapha ya ce nashi ne. Sai Mustapha ya ce a ba da mai.
Amma lalle dai kai ka san dai mashin da an karba hannun wani ne. An giya maka cewa an ka san dai an sace mashin din ne, an kashe mutum.
A'a, ni ba san an yi kisa ba. Sun dai ja ni kawai ne, ni dai ban san akan komai ba. Lokacin da Mustapha ya ce a ba da mai, zai ma wannan mai ba da mai transfer kuɗi, ta ce ba cash hannunta. Eh, ta ce je can ga gurin da ake cira cash, ya cira. Lokacin da ya zagaya wata da yake an gitta wani tankin mai ta gidan man, ya gitta bayan ta zai je ya ciri 1,000 ya zo a ƙara mai. Ban ƙara ganin Mustapha ba, ni dai ina nan tsaye a jikin mashin. Daga baya zuwa can zuwa can, Shago ma ya ƙara bin shi daga baya, shi ma Shago ban ƙara ganin shi ba. Shiru, ni dai ina nan tsaye jikin mashin.
Sai ga police sun zo.
Shi dama ɗan sandan already yana nan kusa da ni. Ɗan sandan ya ji shiru shiru, ya buga mashin ya hau, ya zagaya ya duba kan ya je sun gudu. Ni kuma ina tsaye a jikin mashin. Sun bani da wayar da suka yi amfani da ita, da komai da komai duk suna hannuna. Su kuma sun riga sun gudu. Kaji dalilin da ya sa aka wannan.
To me police suka gaya mana cewa ya faru? Ai kun je tare da inda aka kashe mutumin?
A'a, ba ɗaukan an je can.
Ba doka kan je can ba?
Eh? Ba duka an je ba can ba?
Na ɗauke na.
To, amma ka san dai ya ó ní òun ò sí náà tó pa ẹni yẹn, pé òun tẹ̀ mọ́ kọ̀ọ̀kan kan gbé òun lọ sí Èkó ni, ó dẹ̀ gbé òun padà wá.
Tell him that he's telling lie. They both left. The Okada man that carried them. I've seen the Okada.
They both left Ogere.
Yes, from Ogere to that place. They are there together. Okay.
Where they kill the man?
Where they kill the man. Where they
Where they kill the
Where they have
Ai shi yasa ce ma duk sun bar kayan a hannuna, ai na gaya ma.
Ya ce wai kun je tare ne an kashe mutum tare, kun karba, kun kwashe mashin ne tare ne. Kuma kai kana bisa kai kariya ne.
Wallahi ba ƙarya nake ma.
Which okay.
Ó lòun mọ ipa máa nìyẹn pé kìnìkan kìnìkan.
Báwo lè ti lọ́wọ́ ẹ̀?
Ya aka yi phone kana da waya ne?
Eh, lokacin da na ce ma na anshi wayan ina haska tankin mashin ɗin.
Pé òun gbà lọ́wọ́ tọ́ ẹ̀yẹ́ mọ́ Nàìjíríà tẹ láǹfààní àti máa gbọ́ wa wò wá káàkiri àgbáńlá ayé. Fóònù ẹ̀rọ ìbánisọ̀rọ̀ arákùnrin tí wọ́n pa tó jẹ́ pé ọlọ́dẹ tí wọ́n kó kọ bàbá yìí ní Saheed Awolesi, ọmọ bíbí ìlú Ṣàgámù. Fóònù alágbàyẹn lélẹ́yìí, àpò ọ̀gbẹ́ni yìí tí ó porúkọ ẹ̀ ní mẹ́rin sínú kàmọ́ Fàyísà tó jẹ́ ọmọ bíbí ìlú Nìgẹ̀rí.
Faisal. Katsina.
Tọ̀hẹ́, ọmọ bíbí ìlú Katsina.
Náà lọ́pàá lápò ẹ̀ lọ́pàá.
Ẹ̀hẹ́n, inú àpò ẹ̀ ni àwọn agbófinró ti rí fóònù yìí. Máṣíìnì yẹn gangan òun ló ń gùn ún. Igi tó fi pa alàgbà yẹn òun náà ni eléyìí, igi tí wọ́n gé nígbà tí wọ́n ń lọ tó fẹ́ lọ ṣe iṣẹ́ ibi yìí, igi yẹn òun náà rèé tí wọ́n gé láti fi tí wọ́n là mọ́ bàbá yìí lórí tí wọ́n fi pa. Èyí tá à ń sọ, kókó ọ̀rọ̀ tá à ń sọ ni pé kí ọ̀rọ̀ yìí bá lè yé yín dáadáa, ara àwọn nǹkan ìjà olóró tí wọ́n mú dání rèé tí wọ́n fi pa alàgbà tí à ń sọ pa rẹ̀. Ṣùgbọ́n alàgbà yìí, ẹni tó ń sọ ọ̀rẹ́ ò fẹ́ yé èèyàn ní Haúsá, ṣùgbọ́n tó ń sọ ni pé oníjó lòun, ọmọ bíi Katsina lòun, ẹnìkan ló gbé òun wá sí ìlú Ògèrè. So àwọn sì ní ìjọ kan tó pè ń pé kí àwọn lọ sí Mile 12, tó jẹ́ wípé kókó ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé wọ́n jọ kúrò ní Ògèrè, wọ́n gé igi, wọ́n mú àdá àti àwọn nǹkan ìjà olóró èmi, wọ́n kó o dání láti lọ fi ṣe ibi ní àdúgbò kan níbi interchange ti ìpínlẹ̀ Ògùn bí. Òun náà ni wọ́n lúgọ sí tí bàbá yìí tó sì ń bọ̀ pẹ̀lú ọ̀kadà Bajaj, bí ọ̀kadà tuntun. Bàbá yìí ń dẹ̀gbẹ́ lọ ni lórí ọ̀kadà, ó ń lọ síbi tó ti lọ dẹ ìgbẹ́. Ṣe mọ̀ pé bọ́ bá fẹ́ àwọn ọlọ́dẹ, wọ́n máa ti ìlú kan lọ sí ìlú èmi. Gbogbo àwọn nǹkan bí fìtílà, bí àwọn ìbọn ìléwọ́ kékeré àtàwọn nǹkan tí ọba ìfẹ́ lù fi dẹ ìgbẹ́, ó wà lọ́wọ́ ẹ̀. Ní ẹ̀ẹ̀kan náà ni àwọn arábì ni wọ́n já náà ni wọ́n bọ́ síta, àwọn mẹ́ta òun náà ni wọ́n. Bàbá yìí wọ́n kó ní papámọ́ra, wọ́n sì gbẹ̀sìn la igi mọ́ lórí títí títí tí ẹ̀mí àbàbá yìí tí ẹ̀mí ẹ̀ fi bọ́ sí wọn lọ́wọ́. Nígbà tán pa bàbá yìí tán, wọ́n gbé sínú oko, wọ́n gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, wọ́n gba fóònù tá a fi hàn yín lẹ́ẹ̀kan, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n gba gbogbo owó tó wà lápò ẹ̀ àti gbogbo àwọn nǹkan tí wọ́n bá ní ara ẹ̀. Ọ̀kadà yìí lẹ́yìn ọ̀sọ́kà náà ni wọ́n gun ọ̀kadà yìí tí wọ́n lọ sí ìlú Èkó ní Mile 12. Bóyá èròǹgbà láti lọ ta ọ̀kadà yìí ni àbí èròǹgbà láti lọ gbé ọ̀kadà yìí sínú ọkọ̀ àjàgbé tírélà láti bá wọn gbé lọ sí ìlú wọn, tó jẹ́ pé èyí tí wọ́n bá lọ́hùn-ún ẹ̀kọ́ òṣojú mímu, wọ́n ní láti tún gbé ọ̀kadà yìí padà wá sí Ògèrè. Nígbà tí wọ́n ń bọ̀ ní ọ̀nà tí wọ́n dé Ògèrè náà dé Mòwe, Ìbàfò, tí wọ́n dé Ìbàfò ni a gbọ́ wípé epo tán nínú ọ̀kadà. Gẹ́gẹ́ bó náà ti sọ lẹ́ẹ̀kan pé epo tán ni o. Ibi táwọn ṣe ń wò ó pé epo tán bí aago 12, aago 1 ó kọjá. Báwọn ṣe ń wò, àwọn ọlọ́pàá tí wọ́n wà ní Ìbàfò ni wọ́n fura sí wọn pé jọ ń pé signal tí wọ́n send pé ọ̀kadà kan sọnù, ẹnìkan tó lè gbàdà yìí pé ẹnìyẹn ti jẹ́ Ọlọ́run nípè. Ẹ̀hẹ́n, òun ni àwọn ọlọ́pàá fi dá wọn dúró, tí wọ́n sì ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn pé ńbọ́lẹ̀ tí ń bọ̀, bọ́lẹ̀ ti rí ọ̀kadà. Ní kété tí àwọn ọ̀gbẹ́ni yìí àti àwọn tó kù ẹ̀ tí wọ́n gán ní àwọn ọlọ́pàá tí wọ́n ń dá wọn dúró, òun náà ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì. Kí ló kọ mẹ́sàn náà àbòkíkà?
Su biyu nan.
Mustapha da Shago.
Ó ní ìkan Mustapha, ìkan Ṣàgó. Su duma ɗan Katsina ne su?
Ɗaya ɗan abun nan ne wajen Gusau ɗin nan.
Mustapha ní Gusau. Ṣàgó kọ́? Ṣàgó wà?
Shago shi kuma ɗan Fulani ne shi.
Ṣàgó yẹn, ó dé ọmọ Fúlàní ní Ṣàgó ìkejì yẹn. Mustapha àti Ṣàgó, bí àwọn ti rí ọlọ́pàá pé ọlọ́pàá súnmọ́ wọn ni wọ́n ti fi ẹsẹ̀ fẹ́, tó jẹ́ pé òun ni ọwọ́ bà. Ṣùgbọ́n fóònù bàbá tí wọ́n pa ní interchange, àpò ọ̀gbẹ́ni yìí ni wọ́n ti rí fóònù yẹn àti àwọn nǹkan míì tí wọ́n gbà lọ́wọ́ bàbá yìí. Nípa iṣẹ́ ìwádìí àwọn agbófinró tí wọ́n tan fóònù kékeré tí ó wà lọ́wọ́ ẹ̀ pé ta ló ní fóònù, ó ní àwọn ọ̀rẹ́ òun ló fóun. Bọ́ ìtàn fóònù yìí ló jẹ́ pé ìyàwó olóògbé yìí ló pè wọlé lórí fóònù. Ọlọ́pàá ló gbé fóònù tí wọ́n bá ẹni tó ń pè sórí fóònù kékeré òun tó ń bá ń sọ̀rọ̀. Ó ní arábìnrin tó jẹ́ ìyàwó olóògbé ń ṣàlàyé fún àwọn agbófinró pé àwọn tí ẹni tí fóònù yìí wà lọ́wọ́ ẹ̀ pé tọ̀ fóònù ọkọ òun lélẹ́yìí o, ṣùgbọ́n ọ̀gbẹ́ni Haúsá tó wà lọ́wọ́ ẹ̀ yìí òun ò mọ̀ rí o, àwọn sì ti ń wá ẹni tó ní fóònù bàbá yìí, àwọn ti ń wá wọn láti ibi àná. Ibi tí àṣírí ti tú nìyẹn. Àṣírí tú, ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ń ṣe iṣẹ́ ìwádìí. Ṣùgbọ́n nígbà tí ó máa alágbàgbà yìí máa sọ̀rọ̀ ṣá jọ pé ó padà mú ọ lọ síbi tí òkú bàbá yìí wà, tí wọ́n ti rí i pé ibi tó pa bàbá yìí sí, tí wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ̀, tí wọ́n àti Samsung kan wọ́n gbà lọ́wọ́ olóògbé yẹn, àti fóònù kékeré àti ọ̀kadà Bajaj tuntun tí wọ́n gbà. Ṣùgbọ́n àwọn tó kù wọ́n ti fi ẹsẹ̀ fẹ́. Ẹni tí ọwọ́ tẹ̀ òun náà rèé, òun ló wò páípáí ní àgọ́ ọlọ́pàá yìí. To kace abokananka ba tare kuka kashe mutumin ba? Eh?
Eh.
Ya aka yi kuma an baka waya nisa?
Eh, ai na gaya ma dalilin da ya sa wayar ta zo hannuna lokacin da man mashin ɗin.
Kun taba zuwa tare da abokananka kun je kun yi sata ko je kun karɓa kayan mutane?
Ni ban taɓa bin su ba gaskiya.
Eh?
Ban taɓa.
Amma dai ka san dai aikin nan suna yi.
Eh to, ba zan ce ban sani ba, amma ni dai ban taɓa zuwa tare da su ba.
Amma dai ka san dai suna irin harkar nan.
Guarantees na san suna yi.
Ka san suna yi.
Eh.
Kuma kun taba zuwa kun je kun kama kun kidnapping mutane?
A'a.
Hmm? Amma dai ka san dai suna sata.
Na san suna yi.
Suna kwashe-kwashe kayan mutane.
Eh.
To yanzu su sauran naka da yanzu ina suka yi yanzu? Ba ka san da suke ba?
To su yanzu.
Mashin na da kuka ke a Mile 12, mashin na kuka ke?
Shi wannan mashin ɗin da suka zo da mu da shi.
Shi mashin da shi gada?
Shi dai da shi dai muka dawo.
Ya kuka yi kuka je interchange?
Interchange?
Eh, inda ku aka kashe mutum, me yake ku gurin inda aka kashe mutum?
Ni ban je interchange ba.
Eh?
Ban je interchange ba.
Ina aka samu wannan interchange? An samu wannan interchange a ina ne?
Ban san inda na je ga an zo da ice, amma ni ban san inda aka samu shi ba.
Ó ní igi kan, ó ní wọn tó ti rí igi yẹn pé wọ́n kàn mú wá ni.
Àwọn ló fi àdá yẹn ju àdá wọn.
Wannan adan fa?
Adda.
Adan naku ne?
Eh.
Kun ina da ka samu adan?
Eh, ta Shago ce ita adda.
To ina ka same shi, aka same ta shi adan?
A jikina aka same ta.
A jikinka? Da icen fa?
A icen ba a jikina yake ba, ba tare da shi nike ba.
Tọ́ alàgbà ẹ jọ pé kò fẹ́ẹ̀ jẹ́wọ́ tán kó sọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n àwọn nígbàgbọ́ pé tí wọ́n bá ba àwọn tó kù Ṣàgó àti ìkejì ẹ̀ tó bá bà wọ́n, wọ́n ó fi ìdí ọ̀rọ̀ múlẹ̀. Ṣùgbọ́n tó sọ ni pé àdá tí wọ́n rí gbà yìí, ó ní ara òun lòún fi àdá yìí sí, ọwọ́ òun náà ti gba àdá yẹn, òun ló mú sí ara. Fóònù alàgbà tí wọ́n pa yìí, ó ní ọwọ́ òun ló wà, ọwọ́ òun náà ti bá a. Ó sì ní lóòótọ́ lódodo òun mọ̀ wípé àwọn ọ̀rẹ́ òun tí àwọn jọ lọ sí Èkó, òun mọ̀ pé iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn, pé wọ́n máa já ọ̀kadà gbà, wọ́n máa já owó gbà lára èèyàn. Kódà ẹni tí ò bá tètè tètè yá jọ̀wọ́ dúkìá ẹ̀ sílẹ̀, òun mọ̀ pé wọ́n máa ṣe wọ́n ní ṣùtá, wọ́n máa ṣe wọ́n jàǹbá. Àwa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tó sọ pé ó mọ̀ wípé iṣẹ́ táwọn ará bí yìí ń ṣe rèé, Ó wá ń yọra ẹ̀ sìn pé ìwọ ò sí láàrin wọn, ò bá wọn pa olóògbé tó kú. Olóhùn ò bá wọn pa, ṣùgbọ́n agbọ́nsẹ́ òye ń sẹ́ ojú olóko rèé gbàǹdìgbàǹdì. Mo wá ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóun náà ń pẹ̀lú báwọn ṣe iṣẹ́ ìjínigbé, ìdigunjalè? Olóhùn òun ò bá wọn ṣe o, pé ṣùgbọ́n òun mọ̀ pé wọ́n ń ṣe. Now, me kake so yanzu gwamnati su yi maka?
Ni yanzu taimakon da nake so kawai a sassauta min a hukuncin da aka ga za a iya yanke min, a sassauta min, a rangwanta min. Mai iya taimako na cikin wannan hali ya gani ya taimaka min, saboda ni yanzu ban da abin cewa ta wannan al'amari da ya faru, saboda komai yanzu an riga an gan shi a jikina, ban da ta cewa. Taimako kaɗai nake nema ga Ubangiji yanzu.
Amma yanzu kai ma baka yi gaske ba, kana karya, ka ce ba tare kuka je ka kashe mutanen nan, mutumin nan ba.
To ai oga, ba magana ƙarya.
Amma yanzu wai bayan da ka kashe mutumin, bayan da ka kashe shi aka zo aka doke ka, ba kuna tare ba?
A'a, sai bayan sun anshi mashin ɗin suka zo suka same ni.
A ina?
Da a gidan drama ina zuwa suka ce Eh, za su je Mile 12.
A Ogere? Wani time kenan?
A time ɗin da muka tafi Mile 12.
Wani lokaci?
Misalin ƙarfe 7 ne na, ko misalin ƙarfe 7 ne na dare.
Suka zo da mashin din?
Eh.
Kuka wuce?
Muka
Kuma kai baka tambaye su ba cewa sun samu mashin da ina ne?
To na ni anytime ina ganin su da suna hawa mashin na ina.
Mashin kala kala.
Eh, to kaga ko ai ba zan tambaye su in ce wannan mashin ɗin wa. Ni yanzu kawai taimakon da nake nema kawai yana ga hannun Ubangiji ne. Wanda ya ga zai iya taimako na a wannan hali ya taimakan, saboda ban da wani.
Ka ce kai dan Katsina ne?
Ya, ni ɗan Katsina ne.
Mutane sun san ka Katsina?
To ni tunda ba popular bane ba, kaga ba lallai a san ni ba. Ni dama manemi ne, ina hitowa nan ina nema.
Amma ka ce wai kai kana rawa, ba san ya kamata da tunda kana rawa ka mutane su san ka.
To ai sani kaman kaga gidan sani ba lallai kowa ya san ni a Katsina ba. Ko ba haka ba? Ina dai hitowa ne nan ina ɗan yin rawata, ina neman na abinci na kaɗai nake yi, ba wai ina rawa bane da kowa wai ya san irin haka, kaman irin masu mawaƙa haka.
Amma tun in ka ce yanzu kai baka san suna abokananka suna wannan harka ba, me yasa ka bi su tun da ka riga ka san suna wannan harka?
Ito sun riga sun ce min wajen abokansu za su, kuma na san suna da su can a Mile 12 ɗin.
Suna da ba?
Na san suna da abokan garanti.
Amma police sun ce wai kun je za ku sayar da mashin din kuma ba ku samu damar sayarwa ba.
Ito duk dai wanda zai gaya ma haka ba lallai bane, tunda ba a gaban shi aka yi ba misali, ko ba haka ba? Su abinda kowa abinda zai fitar da shi shi.
Me ne da mai kuka yi a Lagos kafin ku dawo ku jiyo? Kun yi me ne a Lagos kafin ku jiyo?
Kawai sun je lokacin ma ba ma su ga waɗanda suka je nema ba, lokacin ruwa ake yi. Muka gama fakewa, suka gama kiransa a waya ne suka ce gashi gashi ruwa ake, ba za su sami towa ba. Muka samu wani rumfan mai shayi, na anshi 1,000 hannun shi abu na sha shayi, muka biyo. Abinda muka yi kenan.
Tọ́, ọ̀rọ̀ rèé o lẹ́nu arákùnrin yìí tí ọ̀kan lára àwọn adigunjalè tí ọwọ́ bà tí wọ́n pa èèyàn sí agbègbè Interchange, ọmọ Ṣàgámù lẹ́yìn tí wọ́n pa, tí bàbá yìí ṣiṣẹ́ ọlọ́dẹ, tí wọ́n mú lórí ọ̀kadà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó igi pọ́npọ́ tí wọ́n ń kó bò, tí wọ́n lù ú títí tẹ̀mí fi bọ́ ní ara ẹ̀, tí wọ́n gba ọ̀kadà ẹ̀. Ọ̀kadà iná fẹ́ lọ tà ní Èkó tí wọ́n ò rí tà. Ìgbà tó ń bọ̀ tí wọ́n dé Ìbàfò ní ọwọ́ àwọn ọlọ́pàá tẹ̀ wọ́n, ṣùgbọ́n àwọn méjèèjì tí wọ́n jọ ṣe, àwọn méjì tó kù tí wọ́n jọ ṣe iṣẹ́ láabi, wọ́n ti sá lọ. Ṣùgbọ́n a nígbàgbọ́ pé bí ajá bá pé 20 ọdún láyé, ẹran ògún náà sì ni. You can only hide, you cannot run forever. Ẹ jẹ́ ká wà lójúfò, ẹ jẹ́ ká máa ṣọ́ra wa. Ọdún súnmọ́ wa, à ń súnmọ́ ọdún. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí wa ò ní ságun o nínú ọdún yìí. Ayé ò ní dá ẹ̀mí wa ní ègbodò lágbára lọ́wọ́ Ọlọ́run. Olóògbé tó sì fàyè lẹ̀ náà, kí Elédùmarè kó dákun kó dábọ̀, kó bá wa foríjì, kó bá wa fi ọ̀run kẹ́ ẹ. Iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú. Agbọ́ládé Olúwaṣeun Olóbùrò of Africa. Me kake so?
Yanzu?
Game da me?
Mutane ká sùn sani a abu ná gida cewa kana nan?
Eh, dá yake ná daɗe dá rabuwa dá wayata gaskiya, banda kuma dá lambar dá zan tuntuɓi wanda ke gida.
Mutane ká Katsina bá sú sani bá cewa kana nan?
Bá wanda ya san iná nan, saboda lokacin wayata ta faɗi, ta daɗe ma da faɗuwa, kuma welcome back ɗin da na yi ba wanda ya kira ni da wata baƙon lamba bare.
Iná babanka?
Bá, duk suna Katsina dukansu.
Mamanka bá?
Duk suna Katsina.
Me nẹ sùnà babanka?
Sunan shi Audu.
Audu me?
Audu.
Audu me?
Ibrahim.
Abdu Ibrahim, aiki me yake yí?
Eh, ma'aikaci ne shi ma, amma tsohon ritaya ne, police ne shi ma.
Police ne? Audu Ibrahim. To, mamanka bá?
Mama ta ita ba ma'aikaciyar gwamnati ba ce.
Tana sama a gida ne?
Eh.
Audu Ibrahim ló pe bàbá ẹ̀ ní.